Gbajúgbajà ọ̀gá àwọn báńdíìtì ní tó jẹ́ olórí àwọn báńdíìtì pàápàá ní ìpínlẹ̀ Sokoto àti ìpínlẹ̀ Zamfara tí ìjọba Nàìjíríà tó sì ń wá gidigidi báyìí. Kódà tí mínísítà kékeré fẹ́tọ̀ ààbò Nàìjíríà Alhaji Bello Matawalle tó ti fẹ́ gbé owó sílẹ̀ wípé òun yóò fún ẹnikẹ́ni tó bá sọ ibi tó wà àbí báwọn ṣe lè rí mú, òun yóò fún ní 20 mílíọ̀nù náírà. Ìyẹn Túrìjì Bello ó mà ti sọ̀rọ̀ o. Ó ti fi ẹ̀sùn kan ọ̀kan pàtàkì lára àwọn mínísítà àná lórílẹ̀‐èdè yìí, ìyẹn mínísítà jagunfẹ̀yìntì Muhammadu Buhari, tó sì jẹ́ kó di mọ̀ pé ọwọ́ ọkùnrin náà kò mọ́ nínú ètò ààbò Nàìjíríà. Èèyàn pé ní ìgbà kan òun ní fọ́nrán fídíò ibi tó ti ń lérí wípé ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ nínú ìjọba democracy, kèfèrí ni onítọ̀hún. Ẹ rántí wípé mínísítà Isa Pantami tó tún jẹ́ àáfàá ní ilẹ̀ Haúsá, ọ̀kan pàtàkì lára àwọn mínísítà Buhari ìyàn nínú ìṣèjọba àná tó kọjá, tó sì jẹ́ pé mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀rọ ayélujára àti àwọn nǹkan tó ń lọ lórí ẹ̀rọ ayélujára, ìyẹn Minister for Communication, inú wọn fi Sheikh Isa Pantami jẹ. Ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá tí Túrìjì Bello tó ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára ni ló ṣe jẹ́ kó di mọ̀ pé òun ti ka Isa Pantami, òun ti kà á sí kèfèrí o, àti wípé òun sì ní fọ́nrán fídíò ibi tó ti ń ṣe ìwàásù fáwọn ọmọ Haúsá tó ń sọ fún wọn pé ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ lábẹ́ ìjọba democracy, ìyún irú ìjọba tó ń ṣe báyìí ní mùsùlùmí, á jẹ́ pé kèfèrí ni onítọ̀hún. Túrìjì Bello wá jẹ́ kó di mọ̀ pé látìgbà tóun ti rí fídíò Isa Pantami náà, tóun sì tó rí tuntun lọ ṣiṣẹ́ nù ìjọba tó tún wá dípò mínísítà mú ó, látìgbà náà ló ń gan ò ti pè ní mùsùlùmí mọ́, tóun sì ń pè ní kèfèrí, nítorí pé ẹnu ara ẹ̀ inú fi pé irú nǹkan bẹ́ẹ̀ síra rẹ̀. Ṣá o, ọ̀rọ̀ tí Túrìjì Bello tó sọ nípa Isa Pantami yìí ó ti di ariwo ńlá o. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, ṣùgbọ́n tí Isa Pantami kò fún lésì dàsìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí.